Àjọ ni o, ó dá òde tún léwu.
Ó dára, ó léwu.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ni o, ó dá òde tún léwu.
Ẹ tún fèyí ṣàríkọ́gbọ́n. Oríṣiríṣi nǹkan ni tó ń ṣẹlẹ̀ nílé ayé, nílé ayé. Ẹnìkan ló máa lè sọ.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ni o, ó dá òde tún léwu.
Àtúnléwò yíwò kákọ́gbọ́n. Ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n. Ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n. Àtúnléwò yíwò kákọ́gbọ́n. Ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n. Ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ni o, ó dá òde tún léwu.
Bó bá gbọ́ gbègbègbè, ó jẹ́ jáde báwọn gbé. Tó bá fi gọ́ra ẹ pẹ́rẹ́, wọ́n lè gbé sẹ́kù rẹ̀.
Wọ́n lè gbé sẹ́kùlé rẹ̀.
Bó bá gbọ́ gbègbègbè, ó jẹ́ jáde báwọn gbé.
Jáde báwọn gbé.
Tó bá fi gọ́ra ẹ pẹ́rẹ́, wọ́n lè gbé sẹ́kù lé rẹ̀.
Yára.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ni o, ó dá òde tún léwu.
Àdúrà kọ́, èpè kọ́, ó bẹ̀rù rẹ níbodè o. Bó bá ṣe ṣe ló bá ó dájú, kò sólè tó lè gbé rárá. Àdúrà kọ́, èpè kọ́, ó bẹ̀rù rẹ níbodè o. Bó bá ṣe ṣe ló bá ó dájú, kò sólè tó lè gbé rárá.
Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ní. Àsùnwọ̀n àjọ ni o, ó dá òde tún.
Tádé, ṣé ìyá yóò wá bínú pé ó pẹ́ kó tó dé lánàá?
Ṣé o rí bí mo ṣe ń wọlé? Inú ẹ̀yìn ojú ẹ̀ ni mo ti ń rí pé ó ń bínú.
Normal, normal. Ibo ló wá sọ fún pé ó ti pẹ́?
Níbo ni mi ò bá tún sọ fún pé mo ti pẹ́? Ibi iṣẹ́ náà ni mo sọ fún, lẹ́yìn iṣẹ́, iṣẹ́ tún ni.
Ibi iṣẹ́? So ìwọ ò lè sọ fún ibi tá a wà tó fi pẹ́, àbí?
Badmus, tó bá jẹ́ pé wọ́n lèmi, kí ló bá sọ fún wáìfẹ́ o?
Màá sọ pé ibi báyìí báyìí ni mo ti pẹ́ náà.
Nǹkan tá a máa ń sọ nípa ill experience nìyẹn. Sórí tí ẹ̀dá ò bá tí experience nǹkan, kò kí ń mọ bó ṣe máa ṣe tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá dé bá. Torí ẹ̀ ló fi jẹ́ pé tí àwa married men tá a bá ń sọ̀rọ̀, irú ẹ̀yin tẹ́ ṣì single báyìí, a máa ń lé yín sẹ́yìn ni because ẹ̀ ní lè contribute meaningfully. Yes.
Tádé, lẹ́nu títí ẹ, ìwọ ń fi ewu ara bú èmi, àbí?
No, mi tó fèbú ara bú ẹ, nǹkan tí mo rí ni mò ń sọ, àbí mi ò rí?
Ó kù díẹ̀ díẹ̀ náà ló kù.
Jẹ́ ká tiẹ̀ fi àwàdà lẹ̀, ilẹ̀ máa gbẹ díẹ̀ ní oṣù yìí.
Ilẹ̀ gbẹ̀kẹ̀. Tádé, owó sórí irú ọ̀rọ̀ yìí kò yẹ kó máa tọ́ sí wa lẹ́nu o.
Yeah.
Kí ni reason tí o fi tọ́ sí wa lẹ́nu?
Ó dàbí ẹni pé ó ń ronú bí ẹni pé ó mọ orí Ọlọ́run. Yeah, because tabaníkàwò inú ọdún yìí, oṣù yìí nìkan ló dàbí ẹni pé a fi relax díẹ̀. Ènìyàn dáa.
Mi ò mọ̀nú rò lóòótọ́. Ìdí nìyẹn tí ò fi dá tá bá tiẹ̀ jọ sùn síbì kan náà, ká má jọ kọrí síbì kan náà, ká kọrí lọ́tọ̀ọ̀tọ̀, ìrònú wa lè yàtọ̀. Ṣèjọba tiẹ̀ gbowó jáde nínú ìlú yìí gan ni?
You see, now you are talking. Ìjọba ò gbowó jáde, Ọlọ́run ọba ní kó ṣe àánú wa. Gbọ́, báwo dẹ̀ ni, ṣé Mr. Lawrence ti pè é?
No, mi ò rí kọ̀ wọn, but mo suggest pé ká ṣì fún wọn dọ́là. You understand, because Mr. Lawrence ni the only expectation ta ní for this month o.
Bẹ́ẹ̀ni, right.
Àbí wọ́n rò pé ká pè wọ́n ni?
No, nǹkan tó sọ yẹn náà wà.
Ẹ ká máa pè wọ́n ló dáa. Ẹ ká máa pè wọ́n.
Have you eaten your food already? Mm-hmm. Good. Hope you are not missing your father too much. Tó bá yá ń sìn, mama kígbe, "My father, my daddy, my daddy, my daddy." Daddy ẹ̀ náà ló dé.
How are you? How was school today? Your dad is so tired. I have to rest, okay? Sweetheart.
Báwo ni òní?
I'm fine.
Mo ti wá retí ẹ̀ látàárọ̀ náà, ó ṣe wá pẹ́ tó tó yìí?
I'm so sorry, iṣẹ́ ni.
Ṣe.
So hectic. Hectic day.
Ló ṣe? Wọ́n ní kí ló ṣẹlẹ̀ náà?
Mo pàdé proprietor Ayọ̀mídé nígbà tí mo ń bọ̀. Ó ní ò tètè wá mú ní school ẹni. Kí ló dé?
Tọ́ ni, my dear. Ṣòrí láàárọ̀ ẹ̀, àwọn tó máa ń bá mi já ọjà, àwọn náà pè mí ní gírígírí. In fact, eré ni mo sá débẹ̀. Ibẹ̀ náà mo ti pẹ́ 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 kí n tó délé. Má bínú, ọkọ mi.
Daddy, mummy ṣe sorry fún mi rárá.
Ọkọ mi, ṣé wípé wọ́n ló ń bọmọdé yìí jẹ́? Each time tí n bá ti make any mistakes ló máa ń sọ pé kí n sọ sorry. Eh?
Téèyàn bá ṣẹ̀yàn nílẹ̀ Yorùbá, èèyàn máa sọ pé sorry ni. Ọmọ yẹn mo right ẹ̀ ló ṣe sọ pé kò ṣe sorry. Tí ìwọ náà bá ti wá lè ṣe simple sorry, ní ìmọ̀ kan tí mo lè sọ sí o.
Ṣé nǹkan tí wọn náà fẹ́ sọ nìyẹn? Ṣé ìwà bàbá àtọmọ? Anyway, ọkọ mi, you want my sorry, àbí? Okay o. I'm very sorry, my son. My lovable son, I'm very sorry. I'm sorry too. Huh?
Ayọ̀mídé, we are both sorry.
Àbí o.
Tádé.
Sir.
Àti wọ Badmus.
Yes, sir.
Mo mọ̀ pé ẹ ti máa wojú fóònù ní látànà bóyá owó á wọlé.
Sir, tí mi ò bá ní parọ́, mi ò sùn mọ́jú. Aago ni mo kàn ń wò. Ẹ màdúrà tí mo wá ń gbà sọ́lọ́. Ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́.
Wọ́n ní wọ́n ṣe mistake. Adájọ́ má ṣe asọ̀rọ̀máyẹ̀ òun làwọn tíro wọn bá sọnù dandan ní káwá wọn rí. Actually, sir, èmi náà mo expect pé ẹ̀ka ti rí kọ́ yín o.
Ṣe rí ọ̀rọ̀ tí Tádé sọ yẹn, owó kì í jẹ́ kí èèyàn sùn dáadáa lóòótọ́. Ọkùnrin ò gbọ́dọ̀ sùn púpọ̀. Ẹni tó bá fẹ́ sùn kò ní sùn. Ẹni tó bá ti ń sùn yóò lè sùn. And you see, issue kékeré kan ló arise. Àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ yẹn, àwọn ni wọ́n tètè san owó. Àmọ́ bó ṣe pè mí bíi wákàtí kan sígbà tó pè mí lèmi náà pè yín yẹn. Pé kẹ́yìn náà tètè yọjú, so owó yẹn ti wà ní àkáǹtì mi.
That's good. Thank you, sir.
But one more thing.
Yes, sir.
Account details tí ẹ fún mi tẹ́lẹ̀ yẹn, èyí tẹ́ ń expect pé owó á ti wọbẹ̀ látàná yẹn.
Yes.
Yes, of course.
Ẹ má fún mi o. Ẹ mo tẹ̀ ti delete ẹ tipẹ́tipẹ́. So ẹ send account details mi tí máa sanwó ń sìn, tówó dẹ̀ máa wá ń sìn.
Sir, ọjọ́ yẹn gangan láti rectify account yẹn, sir. Tí ẹ bá sanwó wọlé síbẹ̀ ń sin, ọwọ́ kan ló máa wọlé.
Tádé, ó ṣe fọ̀rọ̀ pé rectify ẹ̀ lẹ̀. Account details tí mo sanwó sí fún odidi ọjọ́ 2, mo ní high blood pressure. Ṣé lára mi ń ga, ìfúnpá mi ń ga, ọkàn mi ń ga sókè. Bóyá ẹ mọ̀, ṣe rí bó ṣe máa ń ṣe wá, ó yàtọ̀ síra wa o. Bí owó ṣe máa ń ṣe èmi, Tádé, bówó ṣe máa ń ṣe mí, kí ẹ̀mí mi bọ́, ó sàn ju kọ́wọ́ mi bọ́ lọ.
Sir?
Ah, owó. Ẹ̀yin boys yìí, bóyá torí pé ẹ ṣe young dáadáa, ẹ mọ nǹkan tó wọ́n ń sọ ṣá. Owó.
Ẹ̀mí.
Ah, jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí n bá bá èèyàn ọkùnrin tó ń ṣàṣemáṣe pẹ̀lú ìyàwó mi, wàhálà àtọ̀dọ̀ wọn nìyẹn o. Mi lè ṣe nǹkan kan sí. Bóyá àwọn ọmọ kéèké wá nọra wọn, ọmọ kan tí ọmọ mi ń bá ṣeré wá nà. Wàhálà àtọ̀dọ̀ tiẹ̀ náà nìyẹn, ọmọ mi náà máa ná tiẹ̀ padà ń jọ́ mi, bó owó bí n ṣe wà yìí. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Mo máa ń sọ ìdá mẹ́wàá mi. Mo máa ń ṣe déédéé ní church. Gbogbo àwọn nǹkan tó yẹ kí n ṣe ni máa ń ṣe. Mi ò lè jalè. Mo ò lè jalè. Ṣùgbọ́n iṣẹ́ ogún mi tí mo fi ọwọ́ ara mi ṣe, tí mo fi rówó. Àmàlà tí ẹ bá fẹ́ yàn jẹ lórí ẹ̀, mo lè pa. Yeah, condition kan tí mo lè pa, mo lè pààyàn, mi tiẹ̀ lè ronú ẹ̀rù máa pa.
Ẹ lè pààyàn.
Ah, of course, ìyẹn ló kéré jù.
Ẹ̀mí sà.
Tó bá ti jọ́rọ̀ olówó dé o. But a dúpẹ́ fọlọ́run, irú ẹ̀ tí dèmi àti yín pọ̀ rí, irú kan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láàrin wa.
Lágbára Ọlọ́run ọ̀rẹ́, lágbára Ọlọ́run, táyé fi máa parẹ́, kò ní ẹ kò ní wáyé.
Àmín.
Kò ní wáyé.
Àmín, àmín. So tẹ́ bá ti dìde ń sìn, ẹ make sure pé account details ẹ wọ orí phone mi, then I can forward the money to you. Èmi náà ní mo fẹ́ ṣeré jáde lọ club rọ̀lẹ́ yìí.
Inspect. Ọmọ ní ẹjọ́ ó, ọmọ ní ẹ, ọmọ tó jọmọ lọ.
Ẹ ṣé bàbá, ọláyín náà ni.
Ọmọ pọ̀ lọ jantirẹrẹ, ọmọ ní ẹ.
Ẹ ṣé bàbá.
Ó máa pé good gan ṣá. Yorùbá ló ti mọ̀rọ̀ gúnlẹ̀, omi lọ́mọ̀rọ̀ gúnlẹ̀ lọ́dún èmi internet. Torí àwọn akitiyan ẹ, mo kàn tiẹ̀ wá wò pé mo gbọ́dọ̀ compensate ẹ torí pé ọmọ ní ẹ. Every month 50 grants ó gorí owó ẹ.
Ah, PhD holder ò lè gbáṣẹ́ fún mi bàbá. Ah, ẹ fẹ́ fowó bá mi jẹ́ ní bàbá. More blessing o. Mi ìgara mo dá gbogbo ẹ̀ lẹ́ o. Kẹ́ ẹ pẹ́ láyé o bàbá.
Iṣẹ́ tiẹ̀ kọjá PhD holder.
Ẹ̀yin náà ni, ẹ̀yin ni bàbá.
PhD, ká kàwé ká kọ̀wé lásán. Ìwọ tó o bá gbabẹ́ wọnú omi, o lè gbá òkè wọ inú ihò. Iṣẹ́ ọpọlọ ló ń ṣe.
Ta lè ní ẹ̀yin bàbá o.
Ọmọ ní ẹ.
Mi ìgara bàbá o.
Ọmọ ní ẹ. Kí ló bá dé?
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, mo rí pé mi ń dùn lónìí. Inú mi ò dẹ̀ dùn tẹ́ bá lè fún mi lórí ọ̀fẹ́, ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn tipẹ́tipẹ́ bàbá.
Kó dọ̀palẹ̀, kó dọ̀palẹ̀.
Ah, bàbá, lọ́rọ̀ ló fà ní. Mo rí pé bọ́ yìí náà ojú ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀, òun náà mọ àwọn ọ̀nà tó yẹ pé ọwọ́ yín ló mú bàbá. Inú mi ò dẹ̀ dùn lẹ́bàá kó lè mú mọ́ra kó bàbá ṣiṣẹ́. Níṣẹ́ ta fi ń tẹ̀ lọ́tùn lósì bàbá.
Leopard.
Ó ní bàbá.
Ọmọ ló sọ yẹn. Ṣùgbọ́n leopard tí wọ́n ń wò yẹn, ọmọ tí mo kàn inú gọ́tà gọ́tà báyìí lásán. Abúlé kan ni mo ti yẹ ńgbà tó wà ní píníṣín kínkínní báyìí. Ṣùgbọ́n ọmọ yẹn jẹ tírénì.
Mo ní ẹ̀yin náà lẹ kọ́ bẹ́ẹ̀ bàbá.
Mo fún un ní tírénì débi pé ó tún fẹ́ẹ́ gbóná bí èmi gan fúnra rẹ̀.
Ó gbìyànjú.
Kò síṣẹ́ tó lọ á dìlíva ni. Ṣùgbọ́n àyìn ọmọdé lójú ẹ̀ ní bísínẹ́sì bá dé kúkúṣì ẹrù. Leopard lọ, ó dìlíva, ó já sọ́tún, ó já sósì, ó kówó mọ́ra dé. Ṣùgbọ́n tó fi wá dìlíva, ọmọ tó ṣẹlẹ̀, Leopard ó abscond ni. Ó parẹ́ mọ́ mi lójú.
Mo ló bójú ọ̀rẹ́ jẹ́ lójú.
Owó tó yẹ kó kó wá kó gbé tèmi fún mi kó gba tiẹ̀, owó yẹn ló gbé sá lọ, yẹn ló fi establish.
Mo fọkàn
Ṣé ó wá rí bọ̀ọ̀bọ̀ tó ń gbé kiri yẹn tó wá di surrogate father? Owó tèmi nìyẹn rí, nìyẹn fi gbé orí ẹ̀ wọlé. Ṣùgbọ́n ṣó mọ̀, bàbá ni bàbá, àgbàlagbàlagbà.
láti ilẹ̀ ní ìwé máa jẹ́ látò.
Èmi gan tó tún wá wò yìí, mo tó wá lọ jẹ tírénì sí. Tírénì tèmi wá ni pé màá monitor ẹ̀ 24/7.
Internet, no network failure.
Ní internet, the sharp one.
Bí wọ́n máa jẹ́ nìyẹn bàbá, ó bàjẹ́ bàbá wà.
Bó wá ṣe iṣẹ́ épìnì, màá gba tèmi ń bẹ̀. Mo ti train ẹ̀ kí n jókòó kí n máa jẹun ọmọ ni títí títí for life.
Bàbá mi ò mọ̀ kó jẹ́ ọmọ lẹ́ ń jẹ́ àkórí kúrò lẹ́nu yóò mi ò mọ̀ bàbá.
Kò yẹ á dáa fún ẹ.
Tade, Tade, congratulations.
Kí ló ṣẹlẹ̀?
Yes, Mr. Lawrence pè mí sínsìnsìn. Wọ́n ní ká send account number bye bye bye.
Wọ́n ṣe kẹ́sì àkájọba. Ṣé tí wàá ṣẹ̀dẹ̀?
Ah, ah, kí ló ń sọ yìí? O gbọ́dọ̀ sọ pé àwọn ò lè send owó sí àkáǹtì yẹn mọ́.
Ẹ wàá dẹ̀ send personal account títí tiẹ̀.
Ṣé bí mo sọ fún ẹ pé mo ní problem pẹ̀lú BVN mi?
Ṣé bóun ló sọ pé ó fẹ́ lọ ṣe ìjẹta?
Ṣé mo wá ráyè pẹ̀lú gbélé tá a máa káàkiri yìí? Ẹ́ ok, tọ́dọ̀ títí ẹ ń kọ́. Ẹ send tọ̀dọ̀ tiẹ̀ now, kákàntẹ̀ fi gbowó jáde for now. Ah, look at this guy. Báwo fún jọ? Ṣé ìgbà tí a ti ń gbàdúrà àdúrà tó wá gbà tán, ìyẹn la tún máa fi kìnìún mẹ́ta ìyẹn sí pùtà tó bá ti wọ ọ̀dọ̀ tiwa, ó a máa ó easy láti ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Torí o mọ̀ bóyá ń lọ, mo á fẹ́ kó mọ̀. Wọ́n kò lábò lórí ẹ ní o. Àwọn bad bado baddest. Àwọn náà ní collaboration yẹn. Ìyàwó ẹ̀ Àyọ̀ká. Kí ló ń gbé? Kí ni? Ìyàwó ẹ̀ Àyọ̀ká in collaboration with the lawyer. Àwọn náà gbéṣẹ́ ẹ̀ wá. Mo dẹ̀ fẹ́ kó yé ẹ pé favour kan tèmi máa ṣe fún ẹ báyìí. Mo ṣe ń sọ fún ẹ kó má lọ dọ́dọ̀ bàbá aláyé, kó má lọ máa sọ pé aláyé kan ló lọ, leopard kan ló lọ ṣe finishing o. Bàdó lásán ó yàtọ̀ sí baddest o. Mo fẹ́ fún ẹ l'opportunity kan. O mọ orúkọ bẹ́ẹ̀ tó ń déwájú dẹjọ́ ń dẹ̀yìn dasọ. Tí ẹ fi sí tọrọ gbogbo ìdáríjì tó bá fẹ́ kó lè rọrùn wọ̀.
Àyọ̀ká, Àyọ̀ká, Àyọ̀ká.
Kí ẹ tó fi pè mí, ọ̀tọ̀ ló ń ṣiṣẹ́, ọwọ́ tí ló ń gbà láì gbé láì sọ.
Mo wá rẹ̀ fún business kan ni. Èmi ló ń gbà lọ́wọ́ nípa àgbà, èmi ló ń fún ẹ. Ní tí bá wọ club, ní tí bá pè sóò lè pé mi. Àbí ní tí mo pè sára sóò tó bẹ́ẹ̀, wọn ò bí ẹ kú.
Ọ̀gbẹ́ni, live story. Kí ẹ gbogbo business ẹ, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí tó wá bá ní kó kéèmí mọ́ o.
Bá bọ́ọ̀sì ló rán mi sẹ́. Bàbá, ìgbà ẹ wá nílà, ibi tó bá wà pẹ̀lú ń pèrè ẹ o. Wọ́n ní kí n sọ fún ẹ pé àbáwọlé àbájáde, just like that, kí gbogbo ẹ pé sọ́wọ́ mi 30%.
Ṣé kò jù báyẹn lọ?
Just like that.
Olórí burúkú gan ni, kò kí ń fún mi lówó. Ó lé mi kú bá èmi ń kọ́ṣẹ́ lọ́wọ́ òun ni. No problem, bẹ́ẹ̀ máa yẹ kó yé mo yẹ kú náà máa ti fi báàdì yẹn hàn.
Iṣẹ́ ló ń pẹrú, èsì ló ń polè, ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́.
Alert ti ń pẹ́ jù náà. Ṣé a fẹ́ fi 24 hours expect alert ni? Ṣé èdè kì í rí báyìí tẹ́lẹ̀? Wo ibi tá a dé yìí, èmi ò mọ̀ kọ́ta lè ṣe mọ́. What do we do?
Tade, relax. You know, a tún gbọ́dọ̀ wà tó fọwọ́ jù. Yes, ọmọ Mr. Lawrence pẹ̀lú owó. Wọ́n ṣe bá mi sọ̀rọ̀, ó dàbí ẹni pé wọ́n ti send owó yẹn.
Kí wàá ló dé tá a ti receive alert?
Ó lè jẹ́ network náà.
Network.
Yeah.
Ṣé ìṣe ń send owó sí wa tó ń wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ni?
Àbí?
Èmi suggest wípé tí mi ò bá fi rí alert títí alẹ́, èmi á pè wọ́n. Anything tí wọ́n bá sọ, máa fi dé back.
Ìyẹn náà wà okay. No problem. Ṣùgbọ́n relax.
Ẹ mò ń rí i. Hello, sir.
Yeah.
Yes, sir. Mo ti receive alert yẹn, sir.
Okay. Ah, ó dáa bẹ́ẹ̀. Èmi náà ṣẹ̀ṣẹ̀ ṣe bíi 10 minutes ago ni. Tàdé, ṣé wọn náà rí pé lè fi hàn lọ́kàn balẹ̀ sí? Okay. Ah, no, no, no. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Ọwọ́ Ọlọ́run ní gbogbo. Ọwọ́ Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ wa. Ẹ̀yin náà tètè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Bí ẹ ṣe sẹ́yìn náà ló ṣe máa rí, sir.
Tẹ́ ẹ bá ṣe kíákíá bẹ́ẹ̀ ni, ẹ̀yin á rí tiyín, èmi náà á rí tèmi. Òun kálukú á dẹ̀ be happy. All right, all right.
All right, sir. Thanks so much, sir.
No, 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 Ọlọ́run ká dúpẹ́ fún. Ah, Ọlọ́run ló ní gbogbo nǹkan.
Yes, sir. Yes, sir. Bye, sir. Hello, guys. Where are you? Okay, my join you soonest. So, internet, everything ti wà intact. Ó ti lè bẹ̀rẹ̀ ṣe báyìí.
Right. But ojú kan ìpọ́njú kan òun jẹ. Ọ̀rọ̀ orí fòye ò yé mi dáadáa o. Mo fẹ́ kó lànà mi.
Okay, kò kí n ṣe nǹkan tó lè èèyàn méjì ló wà involved. Badmus àti Lawrence. Àjọ ń ṣiṣẹ́ ní. Lawrence gangan ló máa ń gbàṣẹ fún wa. So now èmi ti receive alert. Mo wá fẹ́ kí n mú àwọn méjèèjì kí n mú kúrò bẹ́ẹ̀ mo ṣe gbéṣẹ́ yẹn fún ẹ. Actually, Lawrence nìkan ni mi ò bá mú kúrò lọ́nà. But Badmus ti lè bẹ̀rù jù. Tí mo bá sọ fún Badmus wípé jẹ́ ká mú Lawrence kúrò lọ́nà kí owó yìí jẹ́ títí wa ká má ṣe iṣẹ́ kankan, kò ní gbọ́. Ìdí nìyẹn tí mo fi wá wò pé kí n kúkú má àwọn méjèèjì kúrò lọ́nà kówó yẹn jẹ́ tèmi nìkan.
Lawrence.
Yeah, Lawrence.
Dúró, ṣé kìí ṣe law integrated?
Ẹ mọ́ra.
Ikú ń gbọ́ mọ́ rí ọmọ òfúra nìyẹn.
Ah, iṣẹ́ fi yá ni.
Àrùn gbọ́ mọ́ rí ọmọ òbẹ̀rù. Ẹ pa bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ ran bẹ́ẹ̀ kọ́ lóore. Má jẹ́ ntọ́ ẹ. Tó wá jẹ́ pé ọ̀rọ̀ ti Lawrence ni, bó o bá gbé láti bí ìdí ìlú ọba, kò ṣe tí ò lọ́wọ́ sínú business bẹ́ẹ̀. À mi ò tó owó rẹ ṣe.
So, kí ni nǹkan tí òun insinuate?
Jẹ́ ká pa á, jẹ́ ká pín. Ká ní ti Badmus ni, nǹkan kékeré ni. Ìrìn ọwọ́ lásán nìyẹn. Ṣùgbọ́n ti law integrated. Mo lọ́wọ́ sí.
Internet. Mo gbé iṣẹ́ fún ẹ pé kó bá mi mú èèyàn méjì kúrò lọ́nà. Mo sọ pé ká ní
Ṣé o ní nǹkan míì tó fẹ́ sọ? Sọ̀rọ̀ mi wà.
Look, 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 look. Kò ń ṣe pé bóyá mi ò lè má àwọn méjèèjì kúrò lọ́nà fún alára mi. Mo kàn wò wípé kéèyàn máa ṣe division of labour díẹ̀díẹ̀ ni. Mo ti ṣe àwọn ètí ẹ kí n ṣe ni mo sọ pé kí n gbé fún ẹ. So since tó lọ sọ pé o capable láti ṣe, no problem. Màá ṣiṣẹ́ mi fún ara mi.
Ọmọdé òun oògùn ń pè lẹ́fọ̀ọ́.
Ayé èyí ò dáa. Èyí ò dáa o. Ṣebí nítorí owó ni ló ṣe fẹ́ gbẹ̀mí ọ̀rẹ́ rẹ̀.
Dàmílọ́lá, ṣé wàá dá ní nǹkan tó ń ṣe fún wa yìí? Tí ọjà kan ò bá kan lẹ́yìn, bàbá yìí máa ti ń complain, ó máa ti ń sọ̀rọ̀.
Ṣó dáa kó má fún mi lówó mọ́ sìn?
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé nílé mi àti ẹ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ní àbánu? Ṣé o expect pé mo lè ṣe nǹkan tí ò dáa fún ẹbí ṣe wà yìí? Dọ́là ló cause gbogbo ọ̀rọ̀ ọjà yẹn. Even kò yé mi gan-an tí mo ń ta mọ́. But ó yẹ kí ọkọ ilé understand now.
Ẹ dé o, dollars náà lè máa ń parọ́ mọ́ o. Tèmi ní pé ẹ ṣàbá wá nǹkan ṣe sí i. Bá mi wá nǹkan ṣe sí i ò Dámilọ́lá, ok? Ẹ àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Táwọn bàbá ẹ rajà mọ́ ẹ bankrupt ẹgbẹ́ máa wọ̀.
Ọ̀rẹ́ mi, ṣé wọn nìkan ló máa ń kọ́ lọ́kọ ni? Ẹ ṣe ẹ pẹ̀lẹ́, a máa rí nǹkan ṣe sí.
Jọ ń torí lọ, ṣó tí ń jẹ́ òwú tèmi nísìn?
Ọ NVK.
Mi ò ní kó má wọkọ̀ títí ẹ síwájú o.
Ọlọ́run á ṣe é.
Pẹ̀lú gbogbo eléyìí náà.
Ọlọ́run á ṣe é.
Wà títí ẹ náà.
Ọlọ́run á ṣe é, ẹ̀rọ Ọlọ́run létí ni ọ̀rẹ́ mi.
Ọlọ́run ti ṣe náà. Owó ni mi ring. Hello ni.
Nìkan ló lè gbé níyàn borí borí nílé ayé.
Èmi ìyàwó ẹ̀ náà ló ń sọ̀rọ̀. Ẹ́ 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 kí ta ẹ kí ló
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Tádé, kí ló ṣe Tádé? Ṣàlàyé fún mi náà, ṣe fóònù mi. A ní kò ṣàlàyé kí ló ṣẹlẹ̀. Tádé! Tádé! Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Alágbára gíga.
Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, ọ̀gá ńlá.
Owó ṣé o fẹ́ lé mi nílé yìí ni? Tó yẹ pé gbogbo àti má ti wá bíbá yìí, ẹkún ló máa sùn. Ó ní ìdẹ̀ náà. And madam, ẹ̀yin náà yẹ kí n máa console ẹ̀ náà.
N kúkú ń bá sọ, kó lóun jẹ́ kó gbọ́ ni.
Máa gbọ́, ó mọ̀ pé nǹkan tó sọnù lọ́wọ́ ara wa ó jura wọn lọ. Ṣèbáyọ̀mídé rè, tí wọ́n bá ti ń wa Yọ̀mídé, Tádé ló ń wò yẹn. Ìwé ní sìn ní ìlọ́rẹ̀ẹ́ múlẹ̀ mọ́, kò sẹ́yìn tí mo ń bá dámọ̀ràn. Jọ ń torí Ọlọ́run ọba, má fẹ́ kún sí ara ẹ léṣe o. Anyway, mo ti rí àwọn olórí ẹbí, mo ní kó jẹ́ ká lọ sin òkúta dé, kó jẹ́ kọ́mọ lọ́mọ lọ rest. Dẹ́ nípa ti tanker driver yẹn, bàbá kejì ní pé kán yẹ ká fi sílẹ̀, àmúwọ́ Ọlọ́run ni kó máa lọ.
Àbí Tádé, ẹ̀gbọ́n mi ti bá mi sọ̀rọ̀ náà. Ó dẹ̀ rò pé tẹ́ bá dé máa discuss ẹ pẹ̀lú yín.
Òótọ́ kúkú ni, ẹni tó ti kú ti kú. Gbogbo ìta ṣe yìí bí pé tó ń disturb ẹni ẹlẹ́ni ni. Ẹ jẹ́ kó lọ sinmi.
Pẹ̀lẹ́, Olúwa dúró tiẹ̀, Ọlọ́run ní fọmọ ẹ pẹ́lẹ́kún. Since tó yẹ pé a ti conclude.
Màmá ṣe ọ̀rẹ́ mi, ṣé o ti gbọ́ o?
Internet?
Ẹ lójú ìdáṣà.
Kí lẹ wá ṣe lólè mi? Okay, ó yé mi. Ah. So, network yìí ti ń fail nsìn. Àbí? I love that. I love that. Network tó lè fail láíláí.
Bàbá o.
Omi tó ń pè ní Tùráyà. Bó jẹ́ pé ní abẹ́ omi ó ń ṣiṣẹ́ lọ. Bó jẹ́ pé ní inú aginjù ó ń ṣiṣẹ́ lọ.
No network failure.
Bó jẹ́ ní orí òkè ó ń ṣiṣẹ́ lọ. Mo kó SIM mẹ́rin sínú handset kan, ó kó ìkan dànù. Mo ti wá rò pé network ti bàjẹ́, mẹ́ta tó kù ńkọ́? Network orí ẹ̀ dúró ṣán ṣán ṣán. Internet ti wà ò lè fail. Ó wà bẹ́ẹ̀.
Network tó sì dúró dáadáa ni ọmọ rẹ̀ tó ṣe sá fún ẹ bàbá tó ra jẹ́ nìyẹn.
Ó kọ́ èèyàn ti kú bad. Ṣùgbọ́n Scorpion ló máa wicked o. Ó lè pàdé ọ̀rẹ́ dànù. A very fine product.
Oh, bàbá, ọmọ yẹn waste. Tá a bá ṣe nǹkan tí Ṣẹ̀mí máa jẹ́ ìyẹn bàbá o. Ṣáàlì. Internet. Before the count of three, leave my house. Ah. Torí pé ojú tẹ́ fi ń wo company mi pẹ̀lú àwọn boys mi ó ti fọ́. Ẹni lérò pé lè wá síbí láti wá kájú mi with àwọn jokes àti pranks tí ò lè work. Listen to me. Warn your boys. Ẹ má try me. I still remain myself. Scorpion. Okay? Well, I have a gift for you. This is a CD. Bàrà tí mo gbé tí mo gbọ́ kú olówó pọ̀ kú, mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ leopard ni. Therefore, pẹ̀lú cobalt tí o ti padà nù, percentage tí mo ti rise is now 50%. 50% in every business. Ní wàá sọ̀rọ̀ mi internet. Alright?
Ọ̀rọ̀ jáde bàbá o, ṣẹlẹ̀ tẹ̀lé rẹ̀.
Good for you. We shall see. Good day to you.
Báwo wọ́n lọ ní kò sílẹ̀.
Pẹ̀lẹ́ Badmus.
Thanks, sir.
Àjẹkù ọ̀rọ̀ èèyàn ti Tádé. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn.
Àmín.
Ṣé orí àwa èèyàn, ẹ̀dì Ọlọ́run wa. Ilé ayé tá a wá wà yìí, ó dàbí àgọ́ ẹ̀díẹ tọ́lọ́run kó gbogbo ẹ̀díẹ sí. Ṣé orí nígbà tó bá ti kan ẹ̀díẹ kọ̀ọ̀kan tó máa lọ, á kàn náwó sínú àgọ́ ni àmú jáde. Bẹ́ẹ̀ náà làwa èèyàn ṣe rí lọ́wọ́ Ọlọ́run. Tàbí ká ṣe àfijọ́ ẹ̀ bí àwa èèyàn nú ayé, àdàbí èrò tó ń wọkọ̀. Ilé ayé fúnra ẹ̀ wá dàbí bọ́ọ̀sì kan tí gbogbo wa wà nú ẹ̀. Ṣé òun pé téèyàn bá dé bus stop ẹ̀, á kàn bọ́lẹ̀ náà ni. Kọ́nà ìlú kọjọ́ kó jìnnà síra wọn. Títà dé yẹn, ó dùn mí púpọ̀. Ọmọ kékeré ara ẹ̀, ṣùgbọ́n àgbọ̀tọ́ náà. So ìgbà tí àwọn tá a fẹ́ bá ṣiṣẹ́ wá pè mí, tó ń ṣàlàyé nípa àìtí ìbẹ̀rẹ̀ ṣe wá ń bẹ̀, wọ́n ṣàlàyé fún wọn pé ìṣẹ̀lẹ̀ kan mà ní ó ṣẹlẹ̀ sí wa, èèyàn kan tá a jọ ń ṣiṣẹ́ lọ́nà kádàrà pé ó kù. So àwọn náà understand. Mo ṣáà dá ọ̀sẹ̀ kan fún wọn pa máa bẹ̀rẹ̀ iṣẹ́. Mo lá máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀. In fact, ọ̀la gangan ni ọjọ́ yẹn yẹ kí ọjọ́ tá a máa bẹ̀rẹ̀, ọ̀la gangan lọ́jọ́ yẹn. So ó máa dà tí wọ́n bá tiẹ̀ débẹ̀ yẹn lọ́la kan bá pé àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Aṣáàdé nítorí pé ọkọ̀ máa l'accident ń sìn kálá ní wọ ọkọ̀ mọ́ àní rìnrìn àjò, o ti understand? Àdé nítorí pé èèyàn ṣàkó nígbà tó ń ti fi kú ṣàgbára ń sìn, àwọn tá a dẹ̀ kú láyé àṣà jẹun. So I want you to start the job tomorrow. Pé gbogbo àwọn tó bá yẹ kó pè kẹ lọ síbẹ̀ yẹn lọ́la, kẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Thank you, sir. Kò sí wàhálà, a máa bẹ̀rẹ̀.
Yeah.
Báwo ni tòun sà?
Payment ẹ̀ wo?
Owó ká lè fi bẹ̀rẹ̀ bí sẹ́yìn sẹ́yìn.
Mo ti sanwó. Mo ti make payment.
Rárá sà, ẹ tí ì sanwó. Kódà èmi rò pé incident ta dé ìyẹn ló cause ẹ̀ tẹ́ fi hold payment, and that is why èmi náà mi fẹ́ disturb yín.
Tàbí èwo?
Tádé kọ́nà sà.
Ẹ pé kí ni, pé kí ló ṣe?
Pé yẹn ló hold payment ẹ̀, that's why tẹ́mi náà.
No! No! Ìgbà tí Tádé pè mí, ẹ́ 3 hours later tí Tádé pè mí pé ó ti rí àlá gbogbo ti wọlé, ó lè ní ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé kú tí mo fi ń kí ẹ yẹn. Mo ti sanwó jọ wá, jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Account details tí ẹ fi ránṣẹ́ sí mi yẹn, títa ni?
Ti Tádé ni.
Èmi náà rí pé ti Tádé ni, àtorúkọ obìnrin kan ló wà ń bẹ̀.
Ìyàwó ẹ̀.
Ìgbà tí ẹ fẹ́ fún mi ní account details yẹn, ṣé ẹ jọ mọ̀ sí mi?
Yes, sir. In fact, èmi ni mú fóònù ẹ̀ tí mo forward ẹ̀ sí sir.
Ìwọ ló lo fóònù Tádé tó fi send ẹ̀ sí mi?
Bẹ́ẹ̀ni.
Good. Ó túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ agree wípé account details ẹ̀ nìkan fún mi, àbí? Dáàbò ṣe kí ló fẹ́ jọ?
Yes, sir.
Kí ló ń ṣe? Ó lè ṣe bí ọmọ kékeré. Kí ló ń ṣe? Ọ̀rọ̀ wọn náà sọ̀nà. Ọ fún ẹ àbí? Owó fún ẹ l'account details, wọ́n send ẹ̀ sí mi àbí?
Mo send ẹ̀ sí.
Kò sọ fún ẹ pé mo sanwó? Are you deaf? Sọ fún mi pé o ti gbọ́. Kò sọ fún ẹ pé mo ti sanwó? Kò sọ. Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ gidi ni ẹ. Ìwọ àtẹ̀yẹ́ tó ṣe business, kò sanwó owó tó jẹ́ tẹ̀yìn méjèèjì tẹ́ bá fi ṣiṣẹ́, kò dẹ̀ sọ fún ẹ pé mo sanwó. Ó dẹ̀ ṣe kàtìkàtì bí ọmọ kékeré. Look, my friend, mo ti sọ fún àwọn èèyàn yẹn pé a máa bẹ̀rẹ̀ iṣẹ́ mẹ́rin lọ́la. Reputation mi dẹ̀ wà important. Gbogbo àwọn iṣẹ́ tó rí tí mò ń gbà yìí, pedigree náà ni, orúkọ rere ni, ó sọ ju wúrà àti fàdákà lọ. Lọ síbẹ̀ yẹn lọ́la, kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mi lọ́la. Na get out, get out. Irú àbí irú kàtìkàtì olórí sọ̀rọ̀ tó dẹ̀ ti máa làágùn báyìí. Owó mi ò wọgbó o. Owó mi ò gbọ́dọ̀ wọgbó o.
Kò rí bó ṣe ń ròyìn náà o. Ó mọ orí èèyàn tí mo jẹ́ lé ó mọ pò tèmi àti Tádé wà, ọ̀rẹ́ ìmùlẹ̀ lèmi àti Tádé.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ náà lẹ ti sọ fún wa yìí, ó yá, ẹ pàṣẹ fúnjà lọ. Ẹ bọ́ síta nínú ilé mi, ẹ bọ́ síta.
See, I can't just go like that. Please, you can't do that.
Mo ní kẹ́ bọ́ síta, abẹ́fẹ́ dògùn sílẹ̀ ni. Ẹ fẹ́ rape mi? Kí lẹ wá fẹ́ ṣe? Mo ní kẹ́ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ jáde síta.
Kò rí bó ṣe
Are you a friend? You are not a friend.
Yes, of course I am.
Ẹ bọ́ síta, Uncle Badmus, ẹ bọ́ síta kí n tó pariwo lélẹ̀. Má change ẹmọ yín lọ́wọ́ o. Ẹ bọ́ síta. Ẹ gbọ́n ọ̀nà tẹ́ gbà wá, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má pòyì jù, ẹ má dà nǹkan sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ pa, á ní kẹ́ bọ́ síta. Ah, ẹ Ọlọ́run, ta mo fẹ́ pè báyìí? Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ah, ẹ̀yin ìka, ẹ gbowó tó ní òru ọ̀rọ̀ yẹn náà sọ fọ́tà àgbà ó di dídé.
Ah, good. Badmus, mo ti ń wá ẹ̀.
Ah, uncle, ẹ wò, wàhálà ti dé báyìí o.
Wàhálà ẹ gan ló máa pa ẹ́. Wàhálà ẹ máa pa ẹ́.
Please, sir, ẹ jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mo kàn need assistance yìí ni because ọ̀tọ̀ nìkan tí mo rò, ọ̀tọ̀ nìkan tí mo bá.
Wojú mi dáadáa. Just look me straight in the eyes. Ṣé mo dàbí èèyàn kan tó lè gbà?
No, sir.
Ah, ó mọ̀ mí dáadáa. Torí pé mo wọ suit.
No.
Mo máa ń de tie, mo máa ń sọ òyìnbó.
No.
Àwọn olùkú bọ̀tà ni mí. Pákó gidi ni mí. Orí àpáta báyìí tí nǹkan ò lè wù sí ibẹ̀ mo ti dìde. Now I am giving you another grace for 24 hours láti parí iṣẹ́ mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa ràn
Tó bá kó wájú, máa gbá ojú ẹ̀.
Ẹ kàn ẹ.
Wọ́n ẹ̀rọ nǹkan kan tí mo fẹ́ kó mọ̀. Sórí kí ẹ̀mí mi bọ́, ó sàn ju kó mi sọnù lọ. Sórí tí ọmọ mi bá ń sick, ó wá sọ fún mi pé kí wọ́n á gba owó mi kan, ṣùgbọ́n tí n bá dún attend sí ọmọ yẹn, owó yẹn á bọ́. Máa fọ mọ́lẹ̀ kó máa ṣe tiẹ̀ o, máa lọ gba owó o. Mi kì í fowó báyọ̀ ṣeré, ó fẹ́ kú ni.
Ẹ jọ̀ọ́.
Shut up and keep quiet.
Yes, sir.
Mo fẹ́ kó máa gbọ́ nǹkan tí mo sọ fún ẹ dáadáa. Mi kì í fowó báyọ̀ ṣeré. Mo lè ní kó pa ẹ lárúkọ dà yìí.
Please, sir.
Now, I am giving you 24 hours to start my job.
Ẹ jọ̀ọ́.
Go.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Látòrí ẹ̀ désàlẹ̀ báyìí, màá ní kó dá sí ẹ̀sìn lára.
This is not the first time I just ṣe business. Ẹ jọ̀ọ́, sir.
Ṣé o yà wò ni? Tó bá pẹ́ tí wájú màá láì bló létí mi. Ṣé ó fẹ́ fún kúrú ẹ̀ ni? Ọmọkùnrin yóò mọ owó dáadáa. Ó fowó bá mi ṣeré.
Ọ̀rẹ́ mi, kí wọ́n ló ṣe tó dẹ̀ lè dúró bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ó dẹ̀ pé olójú ni ọ̀rẹ́ mi ò fi ríran. Hey, anyway, tó yọ̀ tó pè mí sí lánàá, òun ni mo ṣe wá o. Ṣé wàá possible kí n máa sọ ọ̀rọ̀ yẹn lójú àwọn sister? Ìdí ẹ̀ ni mo ṣe pè wá jáde o.
Ṣó tiẹ̀ rí ọjọ́ tó wá sọ́dọ̀ mi báyìí mo ṣe ń ranjú mọ́. Could you believe pé láti ìgbà yẹn kò tí ì pè mí débi kó máa wá síbí?
Ìwọ náà wò, ẹni tó dákẹ́ yẹn, ṣé o ṣe bókàn dákẹ́ ni? Ah! Ọ̀rẹ́ mi bá lọ fi iná sórí òrùlé sùn o, má lọ dọ̀là rẹ̀. Ṣé orí bọ̀bọ̀ yẹn? Hey! Iná ni bọ̀bọ̀ yẹn tó tiẹ̀ ní gut láti wá bẹ lórí ọ̀rọ̀ owó.
Òun náà
Ó ní òró ni ọ̀rẹ́ mi, ṣé òun nǹkan tí mo rò ni? Má lọ kọ́rẹ́ ọ̀rẹ́ mi.
kò parọ́. Ah! Hey! Badmus. Sí wàhálà.
Jó torí Ọlọ́run, ọ̀rẹ́ mi, kí ló fún ẹ ní assurance pé bọ̀bọ̀ ìgan kọ́ ló pa ọkọ ẹ nítorí owó?
Ìwà kí wàhálà fẹ́ ṣe náà? Kí mo fẹ́ ṣe?
Ìyẹn ló kéré jù. Ìwọ ṣáà ti pè mí ní ọ̀la. Bọ̀ tèmi, advice mi sí ẹni wípé má jẹ́ kó pẹ́ o, má jẹ́ kó pẹ́ o. Bóyá òun understand bọ́ọ̀ ṣe ń jó mi lára àtìgbà tó ti sọ fún mi báyìí, ṣe ló dàgbé kí n rí ẹ. Ó wá ní kí n máa sọ ọ̀rọ̀ yẹn nínú ilé. Ṣé ti gbọ́, ọ̀rẹ́ mi?
Ó ṣe gan, ó ṣe.
O ti gbọ́, ọ̀rẹ́ mi?
Fún wa.
Má dẹ̀ fọ́ o, má dẹ̀ fọ́ o.
Ti gbọ́, máa pè ẹ́ lọ́la, máa pè ẹ́.
Ok.
Ọmọkùnrin, ọmọkùnrin.
Badmus. Badmus. Ó dé bá mi sọ̀rọ̀ náà. Mi ò understand ẹ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àtìgbà tí ọ̀rẹ́ yìí ti kú ló ti ń ṣe gbọ́ngbọ́ngbọ́n sí mi nínú ilé. Ní mi ò rójú ẹ lẹ́mọ́ àtọ̀. Ṣé ìwọ àti bọ̀bọ́ ẹ̀, just talk to me. Ṣé ẹjọ́ múlẹ̀ ni? Ṣé ẹjọ́ múlẹ̀ pé ọjọ́ tó bá ti jáde láyé báyìí ni àtúntò mi ìfẹ́ sọ nǹkan mi o? Àti pé ọ̀rọ̀ wedding wa, ó tiẹ̀ sọ anything nípa ìmọ̀ látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀. Badmus, just tell me, kí ló really ṣẹlẹ̀ náà?
Baby, ọ̀ má worry. Mo yanjú àwọn kankan ni. By the time tí màá yanjú ẹ̀ tán, màá jẹ́ kó mọ̀. O ti gbọ́? Okay?
I don't just understand you. Mi understand ẹ rárá.
But ó yẹ kó lè understand me.
Wípé kí ni?
Oh my God.
Wípé ọ̀rẹ́ èèyàn tó kú rí àbí kí ni? Kí tó ń fi tọ̀rẹ́ ẹ̀ tó fi affect ẹni now?
Ah, madam, ẹ ti gbóhùn rẹ̀, ṣé ẹ ti gbọ́ wá ti ṣiṣẹ́, ó ti wá wà pa báyìí.
Ẹ ṣọ́.
Ah, ah.
Ẹ kúṣẹ́.
Ó jẹ́.
Èló wà ní gbogbo owó ṣe yín sìn?
Ah, owó sẹ́yìn pọ̀ o. Mo ra bond joint 4,000 ni mo rà.
Ẹni gasket. Ẹ jọ, ṣé ẹ́ńjìn mọ́tò bàjẹ́ ni ó nọ́ọ̀kì lẹ fi ra gasket sínú mọ́tò ni?
Ah, ẹ wo mikra tó wà nílẹ̀, gbogbo owó tí mo gbà lórí ẹ̀ ni mo ná lé.
Ọ̀rẹ́ mi, báwo aláṣọ tó ń sọ yìí? Mi ò láì style tí wọ́n mú yẹn o, mi ò láì style yẹn o, mi ò láì style yẹn jàre, mi ò láì style yẹn.
Lórí burúkú Badmus ọ̀rẹ́ ọkọ mi nìyẹn kẹ.
Ẹ̀ẹ́n, are you serious?
Ó nìyẹn, ó nìyẹn.
Níbo?
Olójókòó síbẹ̀ yẹn náà.
Jẹ́ kí n rí ọ̀rẹ́ mi, jẹ́ kí n rí báyìí, jẹ́ kí n rí, mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ lórí burúkú ẹ.
Jọ́tòrí ọ̀nà táwọn èèyàn ní sọ̀rọ̀ báyìí pé
Ah, jẹ́ kí sọ̀rọ̀ pé kí ni? Wọ́n ní bí ẹni irú ìta gbangba ìbáyìí gan ló ti lè embarrass ẹ̀. Tó bá embarrass ẹ̀ ní gbàgbàgbà kò ní mọ̀ nǹkan tó ṣe.
So ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ sọ̀rọ̀ 4,000. Ẹ even ẹ ra gasket méjì, ṣé gasket méjì ṣé 4,000 wà lẹ fẹ́ gbà?
Bẹ́ẹ̀ ni kan náà ni.
Èló ló ta gasket mi lọ́jà? Ẹ
Ṣé kí n yọ jákẹ́ẹ̀tì mi?
Ibi ni ìwọ wà.
Ṣé kí n yọ jákẹ́ẹ̀tì mi?
Ẹjọ́ tó yẹ náà, ibi ni olórí burúkú ẹ wà. Àwọn ti wed office, àwọn ò bẹ́ẹ̀ ẹ ìwọ olórí burúkú ẹ, ibi ìwọ olóṣì olórí burúkú ni ẹ.
Omi gbogbo nǹkan tí ò hàn sí mi tẹ́lẹ̀ ó ti wá hàn kedere kedere sí mi.
Ẹ ní sùúrù wa.
Ní sùúrù wọ ẹjọ́ tó yẹ náà, ẹ kọ́ sí lọ.
Ẹ
Ẹ yóò ṣe gbẹ́nu sọ̀kẹ́ fi tí ń ṣe tí iná.
padà.
Please go and have several seats.
Kí wọ́n wí náà? Kí wọ́n wí?
Ìwọ pọkọ mi torí owó. Owó ń lépa tí
Olè! Olè!
Ẹ sáré wá pàlàpàlà wá tá a dúró
Sọ fún ẹ Ẹ nígbà tó ti mọ tó fẹ́ ṣe, ó ti mọ tó fẹ́ di báyìí bẹ́ẹ̀.
Wọ́n ní ká fi àwọn táǹkà driver yẹn sí.
Ọ̀rẹ́ mi, kí ló tó òru kó tó dákẹ́ náà? Ṣé tí o bá ti rí ẹni òṣèlú kó lójú kó èèyàn ni?
Mo ti dákẹ́.
Ó ti mọ̀ pé ó lè ní orí bí àpò ẹ̀wà olóṣì ìgbọ̀nà. Ọdún ṣe kìíní kan ẹni ìwọ ni olè.
Ó ní bàbá yìí sọ́dẹ̀ ni ó ṣe ìgbà tó sọ olè fún ọmọ olè. Ọdún tí yóò lọ fún wa pé olè olójú kòkòrò. Olè. Ìwọ ọtún ìtàtọ̀rìn.
Tó ajá
Ọtún ìtàtọ̀rìn. Káwọn tó wà bíbí lẹ́sẹ̀ àti àwọn lọ. Wọ́n arákùnrin máa jẹ́ kó yí ẹ àfi tó kì í ṣe abẹ́ obìnrin àti ti jáde.
Bẹ́ẹ̀ni.
Olùlé ṣẹ́ ní ti sọ̀rọ̀
Kí ẹ jẹ́ wa lẹ́gbẹ̀rún ogún lọ́dún.
Ẹgbẹ́ wo. Ẹrù ogun ló ń ṣe.
Ẹrù ogun Olórí burúkú.
Ọ̀rẹ́ mi fi sílẹ̀. Ìwọ ọ̀fẹ́ lọ fẹ́ sí ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi lè sọ̀rọ̀ ọ̀rẹ́ mi lọ fún náà.
Mi ò gbúdọ̀ rí ẹ níbi ìsìnkú ọkọ mi.
Kí ló ṣe yẹn náà?
Mi ò gbúdọ̀ rí ẹ níbi ìsìnkú ọkọ mi.
Wọ́n fi ọmọ mi lọ́tò gbá ẹsẹ̀ ni.
Olóṣèlú olórí burúkú.
Olóṣì. Ẹ̀rí nǹkan náà ló jẹ́ bá sọ̀rọ̀. Ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀, ọkọ rẹ̀, olórí burúkú olóṣì.
Ẹni sùúrù ọkọ, ẹni sùúrù o, ẹni sùúrù, ẹ fi mílẹ̀.
Olóṣì.
Rábì.
Olóṣì lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, mo máa dájú mo lè ṣe o, mo kàn ń dákẹ́ ni.
Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ó kéré sí.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Madam, ẹ̀yẹ ní sùúrù.
Ẹ dá o lè lọkọ yín.
Idiot. Olórí burúkú máa ṣe.
Àti òní láìka ẹ̀ báyìí.
Ọ̀rẹ́ mi bá jáde.
Sóòrí pé èèyàn jẹ́jẹ́ lọkùnrin ni tó bá ní kó wò fún wa lẹ́yìn tàbí kó wọ́n gbọ́n gbajúmọ̀ wọ́n dákú ni.
Èèyàn jẹ́jẹ́ ni ẹ̀ ń pè èèyàn lólè ayákìlà. Ẹ wá fún mi lówó mi, ẹ wá máa lọ. Ẹ fún mi lówó sẹ́yìn.
Ẹni tó yẹ pé tó bá dé bíbá yìí bùjẹ́ bùdànù ni lọ́wọ́ á pè lólè.
Ó ti yé mi. Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ fún mi lówó mi. Ẹ wá máa lọ, ẹ fún mi lówó mi.
Ẹ sunkún ni.
Ẹ wá máa lọ, ẹ fún mi lówó mi. Ó ti yé mi. Àsólè mo bá ṣiṣẹ́ àtayákìlà ọkọ olè ìyàwó ayákìlà.
Gbàdà Ó máa sọ pé o ti ń ṣe mẹkáníìkì 100 ọdún, 20 ọdún. Ó mọ kọ́sọ́mà ni.
Kọ́sọ́mà kí ni àlọ́ lẹ ẹ mẹ́ lọ, ẹ mẹ́ lọ, ẹ ti fún mi lówó, ẹ ti fún mi lówó sẹ́yìn.
Wọ́n sọ̀rọ̀ sí ìyẹn tó bá tó mi fi fọ́ lójú gbọ̀dọ̀ gbọ̀dà.
Ẹ bọ́lẹ̀ máa fún yín lówó yín.
Ẹ owó mi ga, owó mi ga, kí ló kọ́?
Alágbára gíga. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, ọ̀gá ńlá. Alágbára gíga. Gbà wá o, ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o, gbanigbani.
Ẹ kálẹ́ o.
Ó dàbí ẹ ti gbé ní Kútọ́nù rí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mojú mi. Jọ ṣé mo lè jókòó?
Ẹ jókòó.
Ẹ jókòó. Ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ tí mo débè.
Ok sir.
Ǹjẹ́ mo Mrs. Tádé Onílágbó?
Mrs. Tade, kò sí nǹkan kan tó pa wá pọ̀. Ìyàwó ọ̀rẹ́ mi ni. And ọ̀rẹ́ mi tá ń sọ yìí náà, ó ṣe kú láìpẹ́ yìí ni. Bẹ́ẹ̀ ni sir. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣe?
Kò sí. Ọkọ ẹ̀ tẹ́ sọ yẹn, ǹjẹ́ mo ń papọ̀ ọkọ ẹ̀?
Èmi nípa ikú Tádé, mi ì mọ kankan nípa ikú ẹ̀ o. Mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ó kúrò ní ọ́fíìsì, ó ń lọ ilé mi. A gbọ́ pé mọ́tò ẹ̀ ní accident, ó dẹ̀ kú, ó tán.
Ṣé ẹ̀yin lè búra wípé ẹ mọ kankan papọ̀ ọkọ ẹ̀?
Èmi ikú Tádé, ẹ mọ bí Tádé ti jẹ́ sí mi ni, ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni, kí ni mo fẹ́ pa fún? Ẹ wò, mo fi Ọlọ́ọ̀bá búra, mi ì mọ kankan pa ẹ̀.
Owó tí wọ́n san sákàǹtì ẹ̀ ńkọ́?
Ẹ wò, ṣe rí owó tẹ̀ ń sọ yìí, ó ti dá wà lálẹ́. Ẹni tí mo ló gbéṣẹ́ fún wa, ọjọ́ tó sanwó sí àkáǹtì Tádé, ọjọ́ yẹn ni Tádé jáláìsí. Létà ni mo tó mọ̀, mo lọ báyàwó Tádé, ó ní rárá, owó ọkọ òun ni. Ẹni tó sanwó náà ó fárígá, ó ní àbí kí lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Nínú wàhálà yẹn mo wà báyìí.
Mrs. Tádé sọ fún yín pé owó yẹn wà lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kò lè yé yín, ṣùgbọ́n màá sọ fún yín pé ẹ ti ṣe mí lóore rí.
Ẹ gba nọ́mbà yìí.
Okay, sir. Okay.
Mo fẹ́ kẹ́ store nọ́mbà yìí.
Okay, sir.
And now listen. Láti alẹ́ yìí lọ, ẹ má jẹ́ kí anybody mọ ibikíbi tẹ́ bá wà. Even kéèyàn knock ilẹ̀kùn yín, ẹ má dáhùn. Ọ̀ǹtí ọjọ́ tí n bá tó pè láì yìí, ibikíbi tí n bá ní kẹ́ wá bá mi, ibẹ̀ ní kẹ́ wá bá mi.
Alágbára gíga. Gbà wá o ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá gbà wá o gbanigbani. Gbà wá o ọ̀gá àgbà, ìkà lọ́mọ Ádámọ̀, bàbá
Sir, mo kàn ní kí n béèrè náà ni bóyá ẹ ti ṣe àbí.
Dami, ṣó sọ fún rẹ? Now listen. Ẹni iṣẹ́ tó bá wá sí ilé iṣẹ́ Scorpion, mo ní more than enough boys tí mo ń lò láti carry out àwọn assignments tí bá fún wọn. Leopard ló lọ ṣiṣẹ́ tí ọ̀dọ̀ ẹ̀, mo dẹ̀ monitor ẹ̀ tó fi parí iṣẹ́. Ṣé yẹ? Where is my balance?
Mo kàn láti béèrè náà ni.
Ọ̀rẹ́ mi, kí ló tó fi ọkàn rẹ̀ balẹ̀? Ṣó possible kí n introduce èèyàn sí kẹ́ni ẹ wá máa confirm? Ṣorí Scorpion tó ń wo yìí, nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀ gọ́gọ́ ló ṣe rí. Níta wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀rẹ́ ti di àfẹ́yìn tẹ́gùn fi ṣọ, ó ti di past tense.
Láti ìgbà wo?
Òun bá wò.
Kò sí problem, mo bá wọn transfer náà.
My Scorpion. Scorpion.
Ṣe lè fún mi lákàùntì yín?
Elélo sà?
Bá mi top ẹ̀ kó ta kó gbé full tank.
Okay.
Kó fill ẹ̀ up. Ah, ẹ gbà mí. Ọ̀gbẹ́ni rè. Ah, what woman? Má worry, bá mi dé táǹkì mi, tí táǹkì padà.
Kí ló dé sà?
Màmá, òótọ́ ni mo sọ bẹ́ẹ̀ bọ́ iṣẹ́ yẹn ò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Kí ló dé tí ò ṣe lè lọ bẹ́ẹ̀? Ṣé ẹ̀ gbowó lọ́wọ́ mi? Ṣé ẹ̀ gbowó lọ́wọ́ mi? Kó wá jókòó síbí. Ṣé ẹ̀ gbowó lọ́wọ́ mi ni?
Màmá, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ìgbà àwọn ọlọ́pàá wà bẹ́ẹ̀ jẹ́ ìjọ. Má pè é wá, ẹ ṣiṣẹ́ tí mo fi rán yín.
Ọ̀tọ̀ ní nǹkan tí a sọ fún mi, ọ̀tọ̀ ní nǹkan tí mo find out. Ikú Lawrence. Bàbá o.
Èmi ń pe aago ẹ̀ Badmus, òun avoid the calls to me. Badmus will send him text. Òun reply mi. Mo fẹ́ gbowó mi mo gbé. Ṣé wọn mọ̀ pé kò sí bí ọmọ kékeré ṣe lè jí dóko tó ọkọ ló máa bá kùkùté? Kò sí bó ṣe lè sáré tó iwájú ìwà bọ́lẹ̀lẹ̀. Badmus, ó rò pé lè sá mọ́ mi lọ́wọ́. Ọ̀dà rẹ̀ láì bí ọ̀rọ̀ ẹ̀ ń ṣe ọ̀rọ̀ rẹ̀ àbúrò ara ibi tó sáwá yìí Badmus, ibi báyìí ni màá ní kó pa ẹsẹ̀ kó sí ẹsẹ̀ ẹnì kan kò lè ní gbọ́.
Olúwa rẹ̀.
Àwọn tó wá sábà ní.
Bàbá o, kò rí bẹ́ẹ̀.
Leopard, àwọn ọmọ mi náà wẹ̀rẹ̀, wọ́n dẹ̀ mọ̀ mí náà yóò kó lè dá tilẹ̀ ìkọ̀kọ̀ tó lè má pa ẹ́ Ẹni ni pé mo fẹ́ owó mi right here now.
Ẹni bó ṣe jẹ́.
Leopard dìde.
Iṣẹ́ yẹn tó gbé fún mi. Woman yìí ló gbé iṣẹ́ máa yìí fún mi.
Leopard.
Bàbá.
Madam ìgbé iṣẹ́ tèmi fún ẹ. Pé kí ni?
Finishing on getting there, mo á rí pé iṣẹ́ ilé ni kò ṣiṣẹ́ tí mo kàn lè gùn bẹ́ẹ̀ yẹn. Wọ́n take time láti listen sí i pé ah, kí ló wá débẹ̀? Bẹ́ẹ̀ ṣe wá explain bọ́rù owó yẹn ṣe jẹ́. Ẹbí lọ́wọ́ ẹ̀.
Okay. Dìde. Come up!
Bàbá.
Ìyàwó Tádé ni.
Exactly, bàbá.
Okay. Ọ̀rọ̀ yẹn ti ń yé mi bọ̀ báyìí. Ó ti ń yé mi. So, okay. Joint account tí ẹ send details ẹ̀ sí mi tó jẹ́ téèyàn méjì, Tádé àtòbìnrin kan, obìnrin yẹn rè.
Ẹ ìyẹn náà mo fẹ́ wá ṣàlàyé fún yín ní ọ́fíìsì tí ẹ jẹ́ kí n ráyè ṣàlàyé fún yín sà.
Ẹ wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni tó gọ̀, ẹni tó yọ̀dẹ̀, torí ẹni ò lè dúró gbọ́. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ owó mi ò kí ń ní sùúrù.
Ọwọ́ ẹ̀ lówó wà.
Now, madam, báwo ni òun ṣe jẹ́ látọ̀dọ̀ tiẹ̀?
Ọkọ mi ṣàlàyé fún mi.
Hello, sweetheart mi.
Báwo ni Bolúwa?
I'm fine. I'm driving.
Oh, that's good.
Yeah, mo ti fẹ́ délé.
Anyway, wọ́n ní mo máa rí nǹkan kan sìn.
Oh, ó ti receive alert.
Yes, mo ti rà láti. Báwo ló ṣe jẹ́?
Ah, ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni.
Olúwa máa ṣe o. Olúwa ṣe.
Ẹ má worry, tí mo bá délé, màá sọ̀rọ̀ fún ẹ lórí ẹ̀ better. Ẹ ṣáà máa bá mi yin Ọlọ́run ọba. Ẹ nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀.
Anyway, wọ́n ní má worry. Ṣé tí bá máa fi délé, favourite ẹ̀ ló máa bá mi retí ẹ̀. Ṣé ti gbọ́?
Ṣé wàá rí favourite mi tó lọ pé fẹ́ sè yẹn pẹ̀lú inú dúdùn ni màá fi jẹ́.
Okay. Má pẹ́ dé o.
All right, all right. Join you soon there.
Yeah, I love you. Yeah. Ha. Hey. Kí sáré lọ bẹ̀. Tí mo fẹ́ ṣe. Favourite ẹ̀ ló máa bá tó bá dé. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o?
Kú bàbá.
Jọ, iṣẹ́ kí ni wọ́n ń ṣe gangan tó mú adúrú owó yẹn wọ àkáǹtì tiẹ̀?
Ọkọ mi.
Okay. Badmus, ìyàwó Tádé nìyá bí? Kí ni mo sanwó sí àkáǹtì yìí fún ọ? Ṣàlàyé.
Business ni sà.
Orí ẹ̀ dàrú ni. Business wo?
Ẹ gbà mí ṣiṣẹ́.
Mo ní kẹ́ bá execute iṣẹ́. Iṣẹ́ ẹ ṣe.
Ẹ à ṣiṣẹ́ yẹn sà.
Ẹ ti ṣe. Madam, àkáǹtì tí wọ́n forward owó tí wọ́n rí alert lórí fóònù tí company's account ni, right? The Law Integrated. Èmi ni the law. Èmi ni mo ní iléeṣẹ́ The Law Integrated. Èmi ni mo forward owó wípé kí ọkùnrin yẹn àkọ́kọ́ tí ẹ bá mi fi ṣiṣẹ́. Now, as it is, kò sí wàhálà kankan. Mo fẹ́ owó mi padà. Lẹ́ni, máa jáde nísìn, máa forward account details mi sórí fóònù tí ẹ á fún ẹ, ẹ dẹ̀ sanwó mi. Jẹ́ kí n wá sọ àwọn ọ̀rọ̀ kan fún ẹ. Sórí ní church wa, wọ́n máa ń pè mí ní Lawrence torí orúkọ mi ní Lawrence Ayégbájúmọ̀. Láàrin ìgboro, nínú àwọn ọmọ aláìníyàá, ní hospitals, gbogbo àwọn ibi tí mo rìn sí àti club, wọ́n máa ń pè mí ní Dílọ. Ṣùgbọ́n láàrin ẹ̀yin kò máa wo bíi tiwa tóun ìtẹ̀ máa ń pè mí nìyẹn.
Jesus Christ.
Lọ́dọ̀ àwọn èèyàn tó dá mi mọ̀ gangan, wọ́n máa ń pè mí ní Ikú Lawrence.
Confirm.
Way back láti school, àwọn ọmọ mi, kẹ má sáré wá bímọ, kẹ sáré lọ bòmí.
Ikú Lawrence.
Badmus, kẹ lọ síbòmí ní gbogbo state wá sọ fún ẹ, èmi Ikú Lawrence.
Cha.
Mo dẹ̀ tún máa ń sọ̀rọ̀ kan fún ọ. Mo máa ń sọ̀rọ̀ kan fún ọ.
Látìgbà tí wàá tọkọ obìnrin ti bá mi ṣiṣẹ́, kí ni mo sọ pé mo lè torí owó ṣe fún ẹ? Ẹlẹ́rìí kan ni. Now, bóyá wá rí bẹ́ẹ̀, bóyá kò rí bẹ́ẹ̀, leopard
Àgbàlagbà.
ó lè ṣẹ̀rí sọ̀rọ̀ yìí pé mo ti pààyàn nítorí owó rí, nítorí ìyànjẹ. Mo ń fẹ́ owó mi o. Tí mo bá rí àláàtì owó mi lẹ́yìn tó ṣe transfer, wàá kú lọ́la.
Ẹ jọ sá, ẹ jọ sá.
Yes.
Owó yẹn ò pé mọ́ o.
Owó ìwo ni ò pé mọ́?
Ilé ìta sọ̀rọ̀ yìí.
Owó tèmi ò pé mọ́, kí ló ṣe?
Mo ti sanwó fún
Mo ti sanwó ẹ ní ọ̀rẹ́ ọkọ ẹ fún wọn bẹ̀. Ok, iṣẹ́ tiẹ̀ ló ń ṣe. Èló ló sọ?
3 million.
3 million. Owó yẹn náà pọ̀. Ó yẹ kéèyàn lè fi 3 million mú ìdíwọ́ kúrò lọ́nà. Leopard, lóòótọ́ ló san 3 million s'account tiẹ̀.
Bàbá. 3 million owó finishing yẹn ni.
Owó yẹn ò ń ṣe owó tó lè ná, Leopard. Àwọn oògùn A kì í jogun lówó.
3 million naira. Àgbàlagbà.
Tí n bá máa fún ẹ ní obì tiẹ̀, á gbó létà.
Ṣá.
Ṣùgbọ́n sórí èmi ìkílẹ̀ ní ìtòṣù, mo fẹ́ rí gbogbo owó mi, gbogbo ẹ̀ mo fẹ́ rí l'account mi. Sọ láti forward account number sí ẹ, wà fún òun, wà á dẹ̀ fún òun náà, ìwọ náà kò transfer tiẹ̀ sí account mi.
Ikú lọ́wọ́s àgbàlọ́mọ̀ kò sọmọ náà náà. Wá. Madam, gbọ́ o, kò ṣáà ṣe oúnjẹ nìkan ló wà lákàntẹ́. O lè dá mi dá lẹ́fù yìí, mo láti gba nǹkan kan nú ẹ̀. Whatever tó bá tẹ̀ fún máa help mi jọ o, wo inú owó tó wà nílẹ̀ kó máa mú nǹkan kan. Ah!
Ẹ lè ṣàánú èmi náà.
Leopard, wọ́n ti send you.
Dé tí ó pẹ́ ẹni tí mo. Ah!
Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá ó dẹ̀ tún léwu. Ó dára ó léwu. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá ó dẹ̀ tún léwu.
Ẹ tún fèyí ṣàríkọ́gbọ́n. Oríṣiríṣi nǹkan ni tó ń ṣẹlẹ̀ nílé ayé. Ẹnìkan ló máa lè sọ.
Ẹnìkan ló máa lè sọ.
Ẹ tún fèyí ṣàríkọ́gbọ́n. Oríṣiríṣi nǹkan ni ó ń ṣẹlẹ̀ nílé ayé. Ẹnìkan ló máa lè sọ.
Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá ó dẹ̀ tún léwu.
Àtúnléwò yíwò ká kọ́gbọ́n. Ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n. Ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n. Àtúnléwò yíwò ká kọ́gbọ́n. Ọgbọ́n la fi ń kọ́ra wa ó jàre. Ìta ládùúgbò rẹ kọ́gbọ́n. Ká má lọ mú tirẹ̀ kọ́gbọ́n.
Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní. Àsùnmọ̀ àjọ ní o. Ó dá ó dẹ̀.